Ẹ tọmọdún mélòó báyìí?
Ah,
Súnmọ́ wọn.
Ká mọ́ pààrọ̀ báyìí o. Ní June 12 yìí.
June 12 yìí.
Mo pé 65.
June 12 ilẹ̀ pé 65. Bàbá ẹ̀ ṣì young boy ni yín, bàbá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jọ̀ọ́, bá ń gba fóònù mi dání. Ẹ̀yin nìkan ò lè gbé mi o. Ẹnìkan ò lè gbé mi sẹ́. Ẹnìkan ò lè gbé mi.
Ṣèbórí àga lágbè bẹ́ẹ̀ tí bẹ̀rẹ̀.
Ọ̀gá yẹn kò mọ̀ mí gbé dáadáa.
Ẹ̀dá tó wà níbọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá ń gbé ẹsẹ̀ mi yẹn o.
Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ gbé báyìí.
Ẹ̀sìn wọn ká sókè jù. Ẹ̀sìn wọn ká sókè jù.
Ṣé bí ní ká gbé sókè? Lẹ́gbẹ̀ẹ́ wọn àbí?
Ẹ sún sẹ́gbẹ̀ẹ́ dájú.
Ẹ jẹ́ súnmọ́ wọn.
Lovers all over the world.
Ó ti dà báyìí.
Oya, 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 oya. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Gbé ojú wọn. Ṣé lè sún wọn mọ́ mi díẹ̀? Ẹ sún mọ́ mi díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ra kẹsẹ̀ wọn. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ta ló fẹ́ gbé ń bì báyìí? Very good, very good. Lovers all over the world, ṣó mójú wọn dáadáa? Ọ̀dọ̀ wọn ni kò focus. Nígbà tí a kú òǹbí ní ọ̀sán, when we left here, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́nìkan kan sòyìnbó díẹ̀, màá sọ fúnra mi náà, ẹ má worry bàbá, we are fine. When we left here in the afternoon, we went all about sí àwọn hospitals. Wọ́n darí wa láti ibì kan síbì kan. Ṣó gbójú wọn dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n darí wa láti ibì kan síbì kan pé kò sí tí wọ́n fẹ́ ṣe, and bàtà parí, bàbá náà sọ nǹkan fún mi. Wọ́n ní wọ́n ti ní káwọn má gba abẹ́rẹ́ sí àwọn nǹkan yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ bàbá, spiritually, bàbá nílò deliverance tó lágbára lọ́wọ́ ọfà, lọ́wọ́ ogun, lọ́wọ́ àìsàn ìdílé, lọ́wọ́ ogun àfọwọ́fà, ogun ẹ̀jẹ̀. Bàbá nílò prayer. Bàbá needs prayer, torí àti bá a ṣe ń délé léyìí, àti ìjókòó àti ìsinmi, bá a ṣe ń délé léyìí.
Bẹ́ẹ̀ni.
So bí bàbá ṣe ń dé náà lánìí kan wọlé, kan change, kan ṣanra. Àwa náà ní láti jẹun. So ẹ má, gbogbo ẹni tó ń gbọ́n tí mo sọ, ẹ máa ráàánú gbà.
Àmín Jésù.
Gbogbo àwọn tí ó yẹ kán wọlé, ẹ bá wa pò wọ́n wọlé pápápá. Ibi máa kún gan lálẹ́ yìí. A fẹ́ make suggestion, a fẹ́ make suggestion kíṣà ilé bá rọrùn, torí early morning lọ́la àwa gbọ́dọ̀ padà sí Ìbàdàn. Àwa fẹ́ make suggestion, since tí ò ti sí ibi tí wọ́n fẹ́ gbé bàbá lọ, bí hospital, bí nǹkan kan. So we want lovers all over the world, ẹ̀yin supporters wa, ẹ̀yin viewers wa, láti mú opinion wa ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lọ́gbọ̀n tèmi. Bàbá nílò prayer. Kíní kì í sọ̀rọ̀ abẹ́rẹ́, ẹ̀ máa kó oògùn jọ. Though bàbá will carry out some tests, bàbá máa carry out àwọn test kan, though wọ́n nílò physiotherapy, wọ́n nílò àwọn bóyá kí wọ́n fún wọn lómi díẹ̀, fún wọn lẹ́jẹ̀ díẹ̀, but pé kí wọ́n lè rìn padà, kí wọ́n lè rìn padà is not medical, is not medical.
Tí bí ò bá ṣe pé Ọlọ́run kọ́ ilé náà, àwọn tó kọ́ wọ́n máa ṣe lásán.
Bẹ́ẹ̀ni.
So baba needs prayer. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin evangelist, ẹ̀yin wòlíì, ẹ̀yin ìyá àdúà, ẹ̀yin díákọ́nì, bàbá yìí àdúà ni wọ́n nílò. Ẹ̀yin tí ẹ jẹ́ ní ẹ̀mí, ẹ fòye ẹ̀mí gbé. Bàbá needs prayer.
Oh, yes.
Bàbá needs deliverance. Bàbá nílò ìtúsílẹ̀, wọ́n nílò ìtúsílẹ̀ gan. So mo dẹ̀ gbàdúrà, bàbá, èmi ò ti sọ fún yín lọ́sàn-án, ẹ fẹsẹ̀ yín méjì rìn.
Àmín, àmín.
Mo ti sọ fún yín lọ́sàn-án.
Àmín, àmín.
Bàbá, ẹ jẹ́ n bí yín léèrè, ẹ tọmọdún mélòó báyìí?
Ah,
Súnmọ́ wọn.
Ká mọ́ pààrọ̀ báyìí o. Ní June 12 yìí.
June 12 yìí.
Mo pé 65.
June 12 ilẹ̀ pé 65. Bàbá, ẹ̀ ṣì young boy ni yín bàbá, ẹ̀ tí ìwọ 90.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀bọ̀ yín ni yín, ẹ sì wà ń gbòòrò bàbá. Tí Ọlọ́run bá dá okun yín padà, tí mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé yóò ṣe, n tó ń gbénu mi ju tí ń gbénu ayé lọ. Ohun tẹ̀mí ń gbọ́, mi kì í dití sí i. Mo mọ tí mò ń gbọ́, mo mọ tí mò ń rí. Kí n tó débí, mo mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Bàbá, ẹ fi ẹsẹ̀ yín rìn.
Àmín, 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 Jésù.
You will not die but live in the name of Jesus.
Amen.
So bàbá rẹ̀, Adó Èkìtì la ṣe wá o.
Bẹ́ẹ̀ni.
So àwọn ń wò bá a ṣe lọ káàkiri látọ̀sán yẹn tá a dúró tí hospital tán ní òkè àwọn olóṣèlú yẹn kan bí ká gbọ́n lọ́bẹ̀ yẹn. So bàtírì yẹn ń lọ fà á ní láti padà wá sílé pé òkè, ẹ jẹ́ ká make plan wa again. Bàbá máa lọ sí hospital o, don't quote me wrong. Bàbá máa lọ hospital, wọ́n á carry out test, wọ́n máa ṣe physiotherapy, omi tó bá nílò, ẹ̀jẹ̀ tó bá nílò, ṣẹ̀mọ̀ àwọn nǹkan yẹn. Bẹ̀t pé ntọ́rọ̀ bàbá ó fi gbọ́ gangan gangan, tọ́rọ̀ wọn ó fi gbọ́, àdúrà ni sà, prayer ni, àdúrà ni sà. Kò sí ní tó lè mo dẹ̀ gbàgbọ́ nú agbára àdúrà. Mo gbàgbọ́ gan pé kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá sẹ́yìn náà gbàgbọ́?
Mo gbàgbọ́.
Ṣé ẹ gbàgbọ́ dáadáa?
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Kí lójú wa rí lọ́sàn-án? Ẹ ṣàlàyé fáwọn èèyàn díẹ̀.
Ah, ẹ wo, ó lágbára. Ṣé ibi tá a hospital tán gbé mi lọ la fẹ́ sọ ni? Ibi tá a kọ́ dé tán ni, ah, irọ́ o, àwọn ò lè ṣe nǹkan kan bí àbí tá a bá lọ sí Ìdó, a tún lọ ọ̀nà gan-an.
Ọ̀nà gan tún dá gbẹ tún jó jìnnà.
Mọ́tò tún bàjẹ́. So, kò sí nǹkan tá a lè ṣe, àṣà ní fi mọ́tò lẹ̀ síbẹ̀. Ọ̀nà yẹn ò tiẹ̀ dá la fi ronú pé ókè, ká padà wá sílé. Èmi tiẹ̀ ń sọ fún wọn pé ibi tí alàgbà bá ń lọ lèmi náà lọ, ibi tán bá rí Mo ní ibi tẹ́ bá ń lọ lèmi náà ń lọ, ibi tẹ́ bá fẹ́ gbé mi lọ, ẹ gbé mi lọ, mí níbì kankan.
Kí lẹ pè é?
Bó jẹ́ Ìbàdàn ni, mo ti di ẹrù mi.
Ẹ ti di ẹrù yín.
Ah, ah, báàgì mi wà mẹ́rin, mo ti di.
Ohun tí mo post lọ́sàn-án, mi tí ì sọ fún bàbá o. Bàbá, kílẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ti jókòó yìí? Èrò pọ̀ tó ń wò yín, ẹ bá àwọn èèyàn tó ń wò wọ́n.
7.8K.
Bàbá, kílẹ̀ fẹ́ gangan? Kílẹ̀ fẹ́ gangan?
Ẹ o, ṣe rí àdúrà kára mi kọ́kọ́ yá.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni o, kára mi yá, kí n fẹsẹ̀ méjèèjì yìí kí n fi rìn.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ o, kọ́lọ́n bá mi dójú tẹ lẹ́gàn, kọ́lọ́n bá mi dójú tẹ àwọn ẹni ibi.
Àmín.
Lẹ́yìn sára mi bá yá, tí n bá rìn, ẹ o, àwọn nǹkan tó kù, mo mọ̀ pé lágbára Ọlọ́run àgbàlá ẹ Gabriel a máa ṣe èyí tó kù lẹ́sẹẹsẹ.
Bẹ́ẹ̀ni. Báyìí sì ń ṣe ẹ fẹ́ kù ní ilé yín ni? Kí lẹ rò pa lè ṣe fún yín ní báyìí pẹ̀lú health yín yìí?
Ẹ o, mo ní ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọ Ìbàdàn. Bó jẹ́ ṣọ́ọ̀ṣì yín ni màá máa gbé for some time, màá mo fara mọ́. Bára mi yá gan, mi kúrò n'Ìbàdàn mọ́.
Bára yín yẹ ẹ̀fẹ́ kó má dẹ̀ mọ́.
Mi tiẹ̀ kúrò ńbẹ̀.
Adó Èkìtì lẹ́ máa wá bàbá.
Ibẹ̀ mo adé Ìbàdàn mo ti dàgbà, so ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù.
Lovers all over the world, ọ̀rọ̀ yìí ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ gbogbo àwọn olùfẹ́ wa pátá jákèjádò ayé. This issue has been spread out to our lovers and supporters all over the world. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí mo ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó, mi ò kì í dá nǹkan ṣe lẹ́yìn ẹ̀yin supporters wa, because ẹ̀yin ni Ọlọ́run fi tì wá. Ẹ̀yin náà wò ó sìn lẹ́nu ọ̀sán nígbà tá a kùn life lọ́sàn-án, èló la rí lọ́sàn yẹn?
3.1, sir.
3.1.
Yes, sir.
Lẹ́nu alẹ́ bí mo ṣe ń jókòó yìí, 5 million. Gbà tí màá tún wò sí 5.1, tí màá tún wò sí ká tó ṣe láì jẹ́ tún wo 5.1 lẹ́nu ọ̀sán mọ́sìn.
Dúpẹ́ o, ẹ ṣé mo Ẹ ṣé, mo
Ṣágbára wa ni. Ẹ̀yin ni Ọlọ́run ń lò. Ọlọ́run rẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín, àmín, àmín.
Bàbá, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Lẹ́nu alẹ́ yìí wọ́n ti dá 5 million.
Èmi náà rí, ó yà mí lẹ́nu.
₦5 million.
Ẹ wo, oúnjẹ gan ò lọ lẹ́nu mi mọ́. Inú mi ti dùn tayọ pé bóyá kí lèèyàn fẹ́ jẹ. Mo kàn ń ṣe hà ni, mo kàn ń ṣe hà ni wípé èmi náà, èmi náà. Ah, Àmín.
Bàbá, ẹ̀ lè kú. Ṣé mọ̀ pé ire yìí bó ṣe dé yìí, ẹ̀ lè jẹ́nu àìsàn. Ẹ̀ lè kú, ẹ̀ lè rọ́.
Àmín, àmín, Àmín.
Èrò tó ní sí wa, ó ní èrò àlàáfíà ni. Ó ní kì í ṣe ti ibi. Kì í ṣe bí ayé. Ó ní àlàáfíà mi, ìwé Jòhánù, àlàáfíà mi ni mo fi lẹ̀ fún yín, kì í ṣe bí ayé tí fi fúnni tí tún gbà á.
Padà.
Ọlọ́run ó fún yín ní àlàáfíà tí ayé ò lè gbà.
Àmín Jésù. Àmín Jésù, àmín Jésù.
Bẹ́ẹ̀ bàbá, Olúwa kàn ní kí n sọ nǹkan fún yín.
Màá sọ bí iná báwọn yẹn ṣe ń gbọ́. Olúwa ní kẹ́ lọ́ máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọlọ́run ọba, ojoojúmọ́ náà ni mo tọrọ ìdáríjì.
Tolúwa ní kẹ́ ẹ máa ṣe nìyẹn.
Mo ń sọ fọ́lọ́run tó bá nírìn tí mo ti rìn tó ń bí Ọlọ́run nínú sí mi, kọ́lọ́run dáríjì mi.
Ẹni kí ni bàbá?
Tó bá ní àwọn ìrìn tí mo ti rìn tí inú Ọlọ́run ò dùn sí, kọ́lọ́run dáríjì mi. Tó bá ní nǹkan tí mo ti ṣe, yálà ní kọ̀kọ̀ ní gbangba, tí inú Ọlọ́run ò dùn sí, kọ́lọ́run kó dáríjì mi. Bóyá mo sọ̀rọ̀ sí èèyàn ní o, bóyá mo torí mi ò tiẹ̀ èèyàn mọ̀ rìn kórí má mì, gbogbo adẹ̀ ní ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ìdáríjì ẹ̀ṣẹ̀ ló ṣe kókó. Torí ẹ̀ mo ṣe ń bẹ Ọlọ́run lójoojúmọ́ pé kó wá wò mí lọ́lá àánú ẹ̀. Àánú ẹ̀ ló lè fi gbé mi dúró. Kó wá fi àánú ẹ̀ kó fi gbé mi dúró. Àánú ẹ̀ kó wá fi gbé mi dúró kí n fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sí rìn padà. Kó má wo gbogbo àṣìṣe mi, kó má wo gbogbo nǹkan tí mo ti ṣe sẹ́yìn, torí wọ́n ní ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Mi mọ bí mo ṣe fẹ́ ṣe ń gbà tí mo wà lọ́dọ̀ọ́ tí mo jẹ́ musician ni, àbí ìgbà tí mo wà lọ́dọ̀ọ́ tí mo ń ṣe backup lẹ́yìn eléré, àìmọye eléré tí mo ṣe backup tá travel ṣe gbogbo ẹ̀, mo tún ṣe tíátà. Mi mọ kọ́lọ́run ṣàdáríjì mi. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ni mo ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run dáríjì mi o.
So lovers all over the world, ah, ẹ wá máa pè wọlé báyìí. A fẹ́ gbọ́ kí làwọn èèyàn fẹ́ sọ, a fẹ́ gbọ́ kí làwọn èèyàn fẹ́ sọ. 07054900751. A fẹ́ gbọ́ ní tẹ́ fẹ́ sọ ni o fún ìṣẹ́jú 5. Hello ma, sórí àti sórí ètò lẹ́wà, ẹ máa ṣe ẹ bẹ́ẹ̀. Yes ma, yes ma, pápápá ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní í ṣe oore ṣe o.
Àmín.
Ètò ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí wọ́n gbé wọn, tí wọ́n bá dé Ìbàdàn, ẹ jẹ́ kí wọ́n gbé wọn lọ sí UCH. Tẹ̀rí condition bàbá, most general hospitals will reject it, but ẹ jẹ́ kí wọ́n gbé wọn lọ sí UCH. Ìyàwó wọn wà ní Ìbàdàn. Tí wọ́n bá yìí jẹ́ wọ́n tó bá jẹ́ pé àwọn àtìyàwó wọn yìí wà together, kí wọ́n involve ìyàwó wọn, ọmọ wọn, ẹbí wọn.
Kí wọ́n kọ́ gbé wọn lọ sí UCH nìbàdàn náà. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà. Ẹnìkan ní kí wọ́n kọ́ gbé wọn lọ sí UCH nìbàdàn. Èèyàn mélòó ló ń wà lórí TikTok?
733.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí TikTok, God bless you. Ẹni ní kí wọ́n kọ́ gbé wọn lọ sí UCH tàbá dé sí Ìbàdàn. Ó yẹ máa pọ̀ lé 07054900751. Bàbá, kí lẹ ní sọ pẹ̀lú owó táwọn èèyàn dá fún yín lọ́sàn-án sí alẹ́ yìí? Kí lẹ sọ? Kí lẹ fẹ́ sọ?
Ẹ wo, ọ̀rọ̀ kọjá sísọ, mi mọ tí mo lè sọ toró bá mi lójijì, mi lérò ẹ̀ ṣe é pé nǹkan tí èèyàn ò bá fọkàn sí tó bá wá ń ṣẹlẹ̀, èèyàn á kàn máa ṣe hà, èèyàn máa ṣe hà ni. Ṣùgbọ́n kò sí méjì, kò sí méní, kò sí méjì ju pé mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, home and abroad. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sétò yìí, tẹ́ ẹ jẹ́ kójú ó tì mí, tẹ́ ẹ tì mí lẹ́yìn ní tọ́rọ́ kọ́bọ̀. Ah, owó tẹ́ ẹ náà ò ní gbé o.
Àmín.
Owó tẹ́ ẹ náà ò ní gbé. Èdùmàrè tó mọ̀ bí àfọ̀pọ̀rọ̀pọ̀, wọn ò ní fi ń ṣàwátì láwùjọ ẹgbẹ́ rere. Àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ o. Ẹ mọ̀ ni mo pọ̀fọ̀, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma, just.
Mo mọ̀, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Yes ma.
Ẹ wo sá, mo support advice tí woman yẹn mú wá pé kó gbé wọn lọ sí Ìbàdàn, kó lọ sí UCH.
Kọ́ lọ sí UCH nìbàdàn. Okay ma.
Kó lọ tọ́jú wọn náà.
Ok ma, ẹ ṣé mummy. Thank you mummy.
Ẹ ṣé ma, ẹ ṣé ma, ó dàárọ̀ ma.
N táwọn èèyàn ń sọ ni pé kọ́kọ́ gbọ́n lọ sí UCH nìbàdàn náà. Hello, yes ma, yes ma, ẹ ra ma. Yes ma, yes ma.
Ẹ̀kọ́ tí mo ní ṣe lọ yìí ní kẹ́ máa gbé wọn lọ.
Ok ma, ká má gbé wọn dúró sádó Èkìtì, ká má gbé wọn lọ síbàdàn.
Ẹ máa gbé wọn lọ ni.
Ok ma, ok ma.
Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣé mà, ẹ ṣé o.
Àmín.
Ẹ ṣé mà.
Ẹ ṣe, àwọn èèyàn ń pè wọlé gidi gan ni o. Bàbá yẹn máa dúpẹ́ pé wọ́n ṣe, wọ́n kú ọ̀rọ̀ yín o.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú ọ̀rọ̀ mi o. Ẹ tìyín náà ò ní bàjẹ́ o. Ẹ ní rógun àìsàn.
Bàbá, àwọn èèyàn ní ká bí yín pé ọmọ mélòó lẹ bí? Àwọn èèyàn ní ká bí yín, wọ́n lọ́mọ mélòó lọ́lọ́run fún yín?
Mo Mo bí ọkùnrin, mo bí obìnrin o. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá wọn ń ka ọmọ Ẹ, Mo dúpẹ́ pé mo bí ọkùnrin, mo bí obìnrin.
Bẹ́ẹ̀ ni, wọ́n ka ọmọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ògo ni fún Kristi.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé, mo dúpẹ́. Ọpẹ́ olóore àdá ìdátán ni. Tí n bá ní kí n máa dúpẹ́ láti ìsìn lọ fódìdí oṣù 3, mi ì lè dúpẹ́ tán. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀ ń lọ sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Ẹ jọ, bàtà ní pé wọ́n kọ bàbá yìí lọ hospital. Mo fẹ́ recognize hospital kan fún yín ní Edo State ni. Ọdún náà wọ́n ní branch Ìbàdàn bíbá ní PI.
Ok ma.
Àwọn àgbo ló máa ń lò, àwọn Catholic ló ní.
And they are trying tí lórí sickness tí wọ́n kì í treat. Onídàá ní Saturday, ọ̀la Sunday, wọn kì í wọ́n tún di Monday. Tẹ́ bá lọ síbẹ̀ ní Monday, wọ́n á rí bá wọn lọ sí Ewu ní Benin.
Hello. Yes, sir.
So kò sí nǹkan tí wọ́n kì í treat níbẹ̀ yẹn.
Benin? Ah, Benin jìnnà.
Wọ́n lè treat wọn perfect.
Yes ma, yes ma. Ẹ ní kò sí branch wọn Ìbàdàn?
Ó wà Ìbàdàn, ó wà Ìbàdàn.
Ẹ bá wa test address ibi tí branch wọn bá wà Ìbàdàn fún wọn. Ẹdó yẹn lọ fà. Ok ma, ok ma.
Ẹ̀dọ́ Benin kọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin bàbá wa tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin mọ̀mọ́ wa, àkókò tó o láti pè wọlé. Ẹ lọ́wọ́.
Hello sir, ẹ kálẹ́ sir o.
Ẹ kalẹ́ mà.
Daddy, ẹni ẹ̀mí ní ohun ẹ̀mí máa ń yé o. Kán tó lo ẹni abẹ́rẹ́ fún ìránṣẹ́ tó wà wájú yìí yẹn, ẹ jẹ́ kí ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta, kí wọ́n wà fún ọjọ́ 3 fún o. Kán má dédé lọ da abẹ́rẹ́ bò wọ́n o. Ẹ máa gbàdúrà fún ogun tó fi òru wọlé sínú ayé wọn. Òru ni wọ́n parí iṣẹ́ yẹn o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mọ́mì wa, ẹ ṣé mà.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣé.
Ẹ ṣé mà, God bless you.
Ẹ ṣé mà.
Ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta. Hello.
Yeah, orí ètò ńlá mọ̀.
Yes sir.
Yeah, suggestion ti tèmi, gbogbo nǹkan tí àwọn yẹn sọ yẹn náà ló wà òkè. But another place tí mo rò tó tún súnmọ́ òun ni OAU, teaching hospital OAU náà. Tí teaching hospital OAU náà, òun ẹ̀dẹ̀ tó busy tó UCH. Èmi tí mo bá ń sọ̀rọ̀, medical practitioner lèmi náà. So mo dẹ̀ mo ṣiṣẹ́ UCH, so mo mọ nǹkan tí mo sọ. OAU, ẹ lè option ní OAU, àwọn náà dẹ̀ wà òkè dáadáa.
OAU.
Ọlọ́run á bẹ́ẹ̀.
Ẹ ṣé daddy.
Nífẹ̀ẹ́.
Ẹ ṣé daddy, OAU. Ẹ ṣé daddy.
Ẹ ṣé sir, Ẹ ṣé.
Daddy. Thank you sir, thank you sir. Hello. Ah, ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ní tẹ́mi ó kàn mọ́ tiẹ̀ mọ́ sọ pé ní pé ẹ ṣé o. Lẹ́nu ọ̀sán yìí, bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lẹ́nu ọ̀sán yìí sórí ètò lẹ́wà. Bẹ́ẹ̀ ni mọ́mi wa.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́ máa lo àgbo fún bàbá. Kidney bàbá is in a vulnerable state. Kí wọ́n má lo àgbo fún wọn, please. His kidney is in a vulnerable state. Ẹ jọ̀ọ́.
Kọ́ máa lo àgbo fún wọn.
And I know that is in a vulnerable state. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ó yé mi mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you. Àwọn kan tún ní kó má lo àgbo. A ní ìṣẹ́jú bíi 5 sí i. Hello ma. Yes ma. Àmín.
Yes, sir. Mo kàn tún fẹ́ diversify lórí àwọn nǹkan tó ti sọ ni. Ẹ jọ̀ọ́ sà, kẹ́ tó kúrò ní Èkìtì lọ́la, ẹ jẹ́ kí written document kó wà káwọn family wọn sign tàbáwọn ọmọ wípé àwọn làwọn release bàbá fún yín, kẹ́ máa gbé wọn lọ sí Ìbàdàn sà.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Yes sir, Ọlọ́run Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́.
Yes ma. Àmín, àmín, àmín. Àwọn kan, àwọn ẹnìkan pèsè pé wọ́n ní ká tó lè gbé bàbá kúrò ní Èkìtì, ká jẹ́ kí written document wà láàrin àwọn family bàbá. Bàbá, ṣe tiẹ̀ rí family kankan? Ṣé ẹ tiẹ̀ rí family kankan?
Mi ò rí anybody o.
Àti tá a rí ń bí lọ́sàn-án kọ́?
Ẹni tán bí tẹ̀lé mi ni, òun nìkan náà ni mo rí.
Tó máa gbé yín lọ síbàdàn, ta ló máa béèrè yín bí báyìí?
Kò sí. Òun gan ó fẹ́ wọ mọ́tò kó máa bọ̀ ní ọ̀la. Èmi mo ní kó jẹ́ kó di bí Monday kó tó wá.
Ta ló máa wá mọ̀ nípa pé tẹ bá fẹ́ kúrò l'Adó Èkìtì, ta ló máa ṣe witness? Ta ni ẹlẹ́bímọ, ìyàwó dẹ̀ wà, ta lè máa jẹ́ kó mọ̀ pé ókè, mo ti kúrò l'Adó Èkìtì o, wọ́n ti gbé mi lọ hospital Ìbàdàn?
Ìyàwó mi wà n'Ìbàdàn.
Ìyàwó yín wà n'Ìbàdàn?
Ọmọ mi, àwọn ọmọ mi Ìbàdàn náà wà, àwọn kan wà l'Ékòó, so kò sí anybody níbí.
Ṣé kò sẹ́ni tẹ́ ẹ lè pè tí ó kàn fi jẹ́ witness pé bàbá ti kú ní?
Àbúrò mi yẹn náà ni.
Hello máa gbọ́ yín mà.
Ẹ gbọ́ mi, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí written document wà kẹ́ tó gbé wọn kúrò. Àwọn ń sọ ń sìn pé wọn ò ní family. Ọlọ́run má yẹ kí láburú ṣẹlẹ̀ o. Family máa yọjú o, family máa yọjú o.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, written document gbúdọ̀ wà. Thank you.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì.
Èmi ò sọ pé mi ò ní family.
Bàbá ń sọ̀rọ̀.
Ẹ mi sọ pé mi ò ní family, ẹ má sì mí gbọ́ o. Àwọn family mi mostly Ìbàdàn, Èkó náà wà. Àbúrò mi obìnrin yẹn ló wà níbí, ló lọ́kọ síbí.
Kí wàá lè fẹ́ ṣe lórí ẹ̀ ní táwọn yẹn ń sọ yìí?
Kò sí, mò ń lọ sí Ìbàdàn, bá dé Ìbàdàn, màá will call my wife. Ìyàwó tó bá dé Ìbàdàn lé ní, ìyàwó mi á yọjú, àwọn ọmọ mi á yọjú.
Ṣé ó possible ká ẹ pè wọ́n ká tó kù ń bí?
Ẹ mo lè pè wọ́n.
Ṣé ẹ lè pè wọ́n báyìí?
Ẹ.
Ẹ bá ń bàbá mú fún wọn. Hello sir. Yes sir.
Ẹ jẹ́ kí wọ́n gbé bàbá lọ sí hospital bẹ́sẹ̀ gbé wọn lọ ẹ̀ sà, kọ́kọ́ take care wọn ṣẹ̀ ń sà.
Bẹ́ẹ̀ ni sà.
Inú ìrìn àjò tó kù, ẹ̀mí máa darí yín. Ẹ máa
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé sà.
Sà.
Yes sà. Ẹ ṣé sà.
Ẹ̀mí máa darí yín inú ìrìn àjò tó kù. Lẹ́yìn ìgbà tó bá ti dé hospital, ẹ rí pé ẹ̀mí máa darí yín bẹ́ẹ̀ ṣe bá rìn àjò tó kù sà.
Ẹ ṣé sà. Yes sir, yes sir, yes sir, yes sir. Bàbá ti fẹ́ pè ìyàwó wọn. Ah, nọ́mbà yìí ò lọ.
Ọ̀pọ̀ nọ́mbà kan bẹ́ẹ̀.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Orí ètò mo wà sẹ́ kálẹ́ sà.
Ok, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, lórí bàbá tí ẹgbẹ́ yìí ní láìfù yìí ni. Ó máa dáa kí dọ́kùnrin cement ó wà dáadáa lórí rẹ̀. A ò ní ṣoore ṣe o. Ọmọlára ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn o.
Sọmọlára ṣọ́ọ̀ṣì wa.
Bẹ́ẹ̀ ni sà, ọmọlára ṣọ́ọ̀ṣì wa.
Ọmọ ẹ tí ó ti yà, ó ní dọ́kùnrin tí lára wàá gbọ́rọ̀ ẹ lọ́la. Dọ́kùnrin tìmẹ̀ntì wàá sọ lójú mi lọ́la.
Ẹ náà ó ṣe mistake.
Dọ́kùnrin tìmẹ̀ntì. Yay, God bless you, ọmọlára. Yeah, nọ́mbà wọn ò lọ.
Ẹ jẹ́ nǹkan ọmọ mi bọ́yọ̀ ṣe wà nílé báwo tí lọ school.
Hello, sórí ètò lẹ́wà mà.
Ẹ jọ̀ọ́ sà, àwọn program kan tẹ́ bá fẹ́ send owó sá, ó kéré kò kéré, ó ìsọjú rárá ní sà.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe lè send owó yìí sà?
Account number ti wà pin lórí afẹ́fẹ́ mà.
Èyí ló ṣe gbogbo wọn báyìí.
Okay ma, yes ma, yes ma, yes ma, yes ma. Ẹ ṣé ma. Yes ma, yes ma, yes ma. God bless you, lovers.
Mo ń tẹ́ ẹ̀ náà.
Okay baba, sórí ètò lẹ́wà mà. Olúwa ló ń ṣiṣẹ́.
Ẹ ló Káyọ̀dé. Báwo ni? Mọ́mí ẹ̀ ń kọ́, mọ́mí ẹ̀ ń kọ́, mo ti ń pè nọ́mbà ẹ̀
Ṣẹlẹ̀ loud speaker yín dẹ̀.
Mo ti ń pè lálẹ́ báyìí, kò lọ́sẹ̀. Wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì. Níbo? Níbo? Ah, níbo níbẹ̀?
Ẹ ṣé mọ́mí wa. God bless you.
Ṣèbí ìwọ wà ń Ìbàdàn? Ẹ múra skul lọ́wọ́. Ìgbà wo wá ni wọ́n máa dé? Ẹ mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la. Hello, mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la. Hello, mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la, mò ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì kan, màá júwe ṣọ́ọ̀ṣì yẹn fún ẹ. So àwa bá mi ń bẹ̀.
Ṣe jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Wọ́n ní láti rí ẹ, ọmọ mi nìyẹn.
Hello, bra Káyọ̀dé.
Ẹ.
Hello, bra Káyọ̀dé.
Kí ni yẹn ò
Ẹ pẹ̀lẹ́, yóò dára fún yín o. A kò loud. Ṣé ẹ bra Káyọ̀dé, ṣé mo lè pè yín lórí fóònù mi? Kò sí problem, kò sí problem, nothing, kò sí nǹkan, mo kàn fẹ́ pè yín ni. Ẹ kò sí nǹkan kan, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ ní, bra Káyọ̀dé. Ẹ̀mí gbọ́ yín dáadáa ń bí báyìí, mo fẹ́ pè yín lórí fóònù mi kí n lè gbọ́.
Mo ní pásítọ̀ tí mò ń bọ̀ lọ́dọ̀ wọn ní ṣọ́ọ̀ṣì wọn lọ́la, mo náà fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní kí náà fẹ́ bá ẹ sọ tó gbóhùn mi ni. Ah, ah. Ẹ bá wọn sọ̀rọ̀ náà.
Ẹ bẹ́ẹ̀ mi wàá gbọ́ yín dáadáa bí mo fẹ́ pè yín lórí fóònù mi.
Mi ò loud ni.
Mo fẹ́ pè yín lórí fóònù mi. Ẹ ní problem, bra Káyọ̀dé, ọ̀dọ̀ daddy la wa. Ok, ẹ gbàdá ní. Hello ma. Yes ma.
Kí ló sọ?
Àmín.
Wọ́n á pe nọ́mbà ẹ̀ ń sìn.
Àwọn ìyàwó wọn ò sí papọ̀ ni.
Wọ́n ní sẹ́yìn àtìyàwó yóò sí papọ̀ ní daddy.
Àdó lèmi wá, Ìbàdàn ló ń wá, Ìbàdàn ló ti ń ṣiṣẹ́.
Ẹ̀ ń gbàtàrà yóò dẹ̀ yá, ọ̀dọ̀ wọn ló yẹ kẹ́ ẹ wà náà.
Mi lè lọ síbẹ̀, mi lè lọ síbẹ̀ torí Adó lèmi ń gbé, Ìbàdàn ló ń ti ń ṣiṣẹ́. Nǹkan tó dẹ̀ ṣe mí, Adó ló ká mi mọ́, so ẹsẹ̀ ni ó rí affect mi, so kò sí mo ṣe fẹ́ lọ sí Ìbàdàn látìgbà tó ti ṣe tó ti mú mi, mi ò lè lọ Ìbàdàn rárá. So òun ló wá wò mí, so ti eyín òun ló ń wá wò mí, á dẹ̀ padà. Mi ò níṣẹ́ tí mo fẹ́ gbé fún Ládó kábàá sọ pé màá ní kó jókòó tì mí Ládó. Sickness ló fa oníkálukú.
Ó ti yẹ kó gbé yín lọ sí Ìbàdàn. Ó ti yẹ kó gbé yín lọ sí Ìbàdàn so that wọ́n lè gbé yín lọ sí hospital. Sí teaching hospital.
Hospital wà ń bí, hospital, madam, hospital wà ń bí. Èmi náà ò jókòó lásán. Mo ti lọ káàkiri káàkiri kó tó di pé mo pàdé Àgbàlá Gabriel. Kì í ṣe pé mo wà lójú kan, mi ì ṣe anything. Tó ti yé yín, mo dẹ̀ sọ pé tí bá ti dé Ìbàdàn immediately, màá pè é, màá jẹ́ kó mọ̀ pé mo ti wà ń Ìbàdàn, á dẹ̀ wá bá mi níbi tí mo bá wà.
Ok, Mr. Ademola, ẹjọ́, Pastor Ademola, ẹ má bínú.
Ní nìkan Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe.
Àmín. Àmín.
Ẹ lo wisdom pẹ̀lú kinní yẹn o.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, thank you ma. Ẹ ra ma. Ẹ jẹ́ n pe nọ́mbà àbọ̀dá yẹn.
091 091.
Ẹ mú 68490.
Mo ń gbọ́ yín.
Ẹ Bùrọ̀dá Káyọ̀dé. Ok, ṣọ́mọ bàbá nìyẹn àbí? Ẹ ṣe. Ẹ Àgbàlá Gabriel ló ń sọ̀rọ̀. Àwa visit bàbá lórí àárẹ̀ wọn, ṣé ń gbọ́ mi? So gbà tá a dẹ̀ gbọ́n lọ sáwọn hospital kan nírọ̀lẹ́ yìí, so gbà tí wọ́n gbà wọ́n, àwa ò pé wọn bàbá wa ní àwọn máa fẹ́ láti lọ hospital nìbàdàn, pé kán take àwọn nìbàdàn, kọ́ lọ́n dẹ̀ ṣe dáadáa fáwọn nìbàdàn bẹ́ẹ̀. Ká tó lè gbé wọn lọ, family gbọ́dọ̀ wà include pé òkè o, kí bàbá máa lọ. Bàbá dẹ̀ pé nọ́mbà mọ́mí yín, ìyẹn ìyàwó wọn, ó dẹ̀ pé nọ́mbà wọn ò lọ.
Kò ṣe ìyàwó wọn, kò ṣe ìyàwó wọn mọ́. Ẹ là ó ìyá àwọn ọmọ wọn, ẹ máa là ó.
Ṣé mo sọ̀rọ̀? Ok, ẹ ok, ẹ uncle, ẹ ṣáà calm down. Ọ̀dà ẹ mo ṣáà ní láti pè yín, ẹ̀yin lọ́mọ bàbá náà.
Rárá, èmi nìkan kọ́ lọ́mọ wọn tó wà n'Ìbàdàn. Last one èmi, second to the last one.
Second to the last born níyín? Ok, ẹ ọmọ wọn níyín, uncle, ọmọ wọn níyín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n, so afẹ́sìk opinion ọmọ wọn kan tó di pọ́n lọ síbàdàn, so that ẹ lè mọ̀ pé bàbá ń lọ síbàdàn.
Kò sí problem, èmi nìkan kọ́ lọ́mọ wọn tó wà n'Ìbàdàn.
Ẹ kúrò lórí ẹ.
Ok.
Ẹ kúrò lórí ẹ.
Ok uncle, ẹ ṣé, ẹ ṣé uncle, ẹ ṣé uncle, ẹ ṣé uncle. Ah. Bàbá, èmi ṣàmọ̀ pé Ọlọ́run wá fún yín lálàáfíà.
Ẹ máa wò ká ní kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mi ò kì í involve anybody lórí ọ̀rọ̀ mi o.
Ẹ mo mọ̀, ẹ àwọn pé àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ kí ni ibo la bá dé. Ibo la Torí ẹ̀ ní tó kúrò bí lẹ́ ń pè yẹn.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi. Àbúrò mi tó kúrò mi
Sórí ètò lẹ́wọ̀n. Sórí ètò lẹ́wọ̀n.
Àbúrò mi méjì ló wà níbí, ilé àti ilé tán bí tẹ̀lé ilé tó kù ní.
Bẹ́ẹ̀ni.
Hello.
Bẹ́ẹ̀ni.
Hello.
Sórí ètò lẹ́wà, inspector.
Mọ́mí ẹ̀ ń kọ́.
Sórí ètò lẹ́wà, inspector. Sórí ètò lẹ́wà, sórí ètò wa lẹ́wà.
Ibo náà wà?
À ń ṣe live lọ́wọ́. Sórí ètò lẹ́wà.
Lọ bá ń fún wọn, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ ni pé sọ pé pásítọ̀ ẹ̀ kan fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ màá fún wọn ní nọ́mbà, màá fún wọn ní nọ́mbà, wọn á pè wọ́n. Ok, ó lóun lọ bá wọn chat.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run, ìwọ ló ní gbogbo ipá àti agbára o.
Nọ́mbà àbúrò mi rèé.
Ok, n dá yín bíbẹ̀.
Ẹ̀rọ wọn ní wọn lọ bá
Ok, wọ́n ní wọ́n lọ bá wọn charge.
Ṣé ẹ̀ pé ń bí náà lẹ́ẹ̀kan kò sí náà lórí
6409162.
Bẹ́ẹ̀ tí ìbá ṣe tó ń ṣẹlẹ̀ yìí, kò sí tá à ń tá à ń Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n
Mi ò kò lè tó gbogbo wọn. Ìgbà tí mo ń bọ̀ ládọ́sà, kò sẹ́ni bọ̀dì tí mo mú dání, kò sẹ́ni bọ̀dì tí mo pè. I don't invite.
Hello.
Mi fọ̀rọ̀ mi kọ́ anybody lọ́rùn.
Ẹ kalẹ́ sà. Yes sir.
Ẹ wo iṣẹ́ rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ ní láti wà very careful. Ẹ pé máa go fẹ́ disclose a lot of things fún yín. Ẹ bèrè pé ìyàwó wọn dà, kò sí kan tó wà bẹ́ẹ̀ pé ẹ máa ti ìyàwó mi ò sí mọ́. Help na need help ni now. Ẹni láti ẹni tó fẹ́ help yín yìí, àbúrò tó fẹ́ help yín, ó yẹ kẹ́ open up fún wọn. Ní àtàrà tẹ́tí wà ń bẹ̀ yẹn, one of his family, ọmọ tó bí àbógun, kò sẹ́ni tó máa sọ pé òní kan tó ṣe lórí social media yẹn látàrọ̀ tẹ́tí ṣe wàhálà. Kọ́mọ kọ́ máa ṣàyẹ̀wò wá síbi tí wàá kó ti pè yín, ẹni kọ́ lẹ́ ní láti pè wọ́n, ọmọ ọgọ́ ti ní láti pè yín. Àyípẹ́ ló sà, ẹ ṣe gan sàmúkọ̀ wọ́n lórí Facebook bá ẹjọ́ ìbólẹ̀ wà sà nínú gbogbo ọmọ tó bí pé kọ̀ọ̀kan má lè dìde wípé kò wá bá wọn. Even àǹtí ẹ̀ tó wà níbẹ̀ látàárọ̀ náà yẹn náà ti lọlé. Definitely something is pushing, so ẹ má lọ ṣe oore kan tó máa lọ ní problem tó bá yá. Before you do anything, carry any of his family kó wà pẹ̀lú yín, tó máa tẹ̀lé yín káàkiri, tó máa lọ di pé ó máa lọ di wàhálà pé kí ló kọ títí bọ́ bàbá ẹ̀ ní sìkò ó pùnà pé wọn àti ìyàwó òun ò sí mọ́. Ẹ̀wọ̀n ọmọ tó tún pè ó ní ẹ bá sọ pé wọn àti ọ̀ ẹ̀ lè má bẹ lọ́wọ́ èèyàn pé à, kí ló ń ṣẹlẹ̀, ẹ̀ kí lè fẹ́ gba nọ́mbà mi fún. Definitely the family is not in a good relationship.
Bàbá ẹ̀ ṣe ó fún
Tó ẹ láti gbàgbọ́ ẹ̀ yẹn.
Àwọn èèyàn tó ń ràn yín lọ́wọ́.
Bóyá kẹ́ wá bá lè
Àkọ́kọ́ tọkọ bí mi o, mo ní àjọsí mo ló wà níbàdàn.
kẹ́ máa sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ sà.
Bóyá ti gbàgbé.
Ẹ̀fẹ́ mi lẹ sọ fún
Mo ní àjọsí èrò wọn àwọn tí ìbéèrè life ló.
Ó yá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bàbá, àwọn èèyàn tó ń wò yín, ẹ ṣẹ́rí àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn tí mo yín bí ẹbí wọn.
Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé ìyàwó mi yẹn a ti fira wa lẹ̀, but ìyá àwọn ọmọ mi ni. Mi ò níyàwó láti ìgbà tí mo ti fi lẹ̀, òun náà ò dẹ̀ lọ́kọ.
So tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí mi, mo máa ń pè é, ó dẹ̀ máa ń wá, ó máa ń dá mi lóhùn tí n bá pè é. So mo sì regard ẹ̀ àti ìyá àwọn ọmọ mi. So ti yé yín sìn. So mi ò kì í ṣe gbogbo èèyàn tó bá bí máa sọ pé àfẹ́ra máa àfẹ́ra mọ́ to everybody. Mi ò, I don't like disclosing my private life.
Ó yé mi, bàbá, ó yé mi, bàbá, ó yé mi, bàbá.
Mi like ẹ̀ kí nǹkan ṣẹlẹ̀ àárín mi pẹ̀lú yín sìn, kí nǹkan ṣẹlẹ̀ kájà kí n pẹ̀lú yín jà, mí ní sọ.
Bẹ́ẹ̀ni, because in personal.
Because yes, ìjà yẹn lè parí anytime. But gbogbo àwọn tí bá ti rojọ́ fún pé ta ni àmọ́ ń ṣọ̀rẹ́ máa ṣe kíní kan mọ́, tẹ́ǹtì bá ṣẹlẹ̀ ìjọba wájú wọn ni àṣẹ bẹ́ẹ̀ sọ bó sọ pé ẹ kì í ṣọ̀rẹ́ mọ́. So that's why I don't disclose anything with anybody wípé à kì í ṣe ìyàwó mi, kì í ṣe gbá, kì í ṣàwó mọ́. Mi ò ń, I don't say something like that. But initially, tẹ bá rántí njọ́ tẹ sọ, mo ní à àwọn wà ń bàdàn mi pẹ̀lú wọn ò sí mọ́. That's my first topic. Mo níbẹ̀ tí n bá rí Ìbàdàn, tí n bá pè é, ó máa dá mi lóhùn. Simple. Nǹkan tí mo sọ nìyẹn. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀, wọn ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Ẹ bá ń wo àwọn comment, ẹ bá ń wo àwọn comment.
Ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Kí làwọn èèyàn ń sọ online? Kí làwọn? Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Gbé síbí. Lovers all over the world, ọ̀rọ̀ yìí kò le, kì í sọ̀rọ̀ tó le rárá, kì í sọ̀rọ̀ tó le. Ọ̀rọ̀ family, personal family issue ni. So ó kàn jẹ́ pé bí ó ṣe rẹ bàbá tó di pé fẹ́ gbé wọn kúrò níbì kan síbì kan, because oníkálukú náà ló ní tó ń là kọjá ní family ẹ̀. Everybody ló ní one or two problem.
Ìgbà tí mo even ìgbà tí mo ń bọ̀ láti Èkó, tí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, tí mo fẹ́ wá sádó Èkìtì, I didn't tell me sọ anybody. Mo ń bọ̀ ni mo dẹ̀ dé sí Adó on my own. Mo dé sádó tán gan kí tó máa sọ fún àwọn ọmọ mi pé mo ti wà ládó. Èmi ò ń ṣe aláriwo, mi iṣẹ́ tó yẹ pé ó fẹ́ ṣe nǹkan kan tí gbogbo ìlú máa gbọ́. I don't like it. Mo lè ṣiṣẹ́ iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ, mi wojú ọmọ kí n tó jẹun, mi lè gbàdúrà kí n wojú ọmọ kí n tó jẹun. So kò sẹ́ni tọ́mọ ò lè ṣe fún o. Tán bá ṣe fún mi o, màá gbà. Kò sẹ́ni tọ́mọ ò lè ṣe fún, but mi ò sínú ẹni tó máa ń sáré disclose bí ọ̀rọ̀ ṣe rí. Ìgbà tí mo ń bọ̀ lẹ́yìn Adó ní 2015, mo ti wá, mo ti gbalé, mo ti settle down kí n tó máa sọ fún anybody, and that's my life. Mi mọ bó ṣe rí lójú ẹlòmíì o, bí life mi ṣe rí nìyẹn. So if I want to go to Ibadan again, I can go on my own, because Ìbàdàn ni mo gbé dàgbà. Ìbàdàn ni mo gbà, mo dàgbà ni mo lọ Èkó. Ìgbà tí mo dẹ̀ máa kó lẹ́kọ̀ọ́ náà, I didn't tell anybody. So kò sí anybody tí mo bá sọ̀rọ̀ tó ti yé yín sìn.
Okay, now a fẹ́ kí bàbá sọ̀rọ̀ jù torí health wọn. The issue now is a fẹ́ kí bàbá lọ sí hospital, a fẹ́ kí bàbá lọ sí hospital. The issue tó wà nílẹ̀ nìyẹn sìn. Ṣé towó àwọn èèyàn ti dá owó, 5 million plus ló wà nílẹ̀, 5 million plus. So ní a fẹ́ kí bàbá kan kí ara wọn ó ṣe, kí health wọn ṣe kán gbádùn ìwọ̀nba ayé wọn. Wọ́n ní àwọn wọ́n ní wọ́n sọ sí wọ́n ní is 60 plus.
Wọ́n ní Sodiq bẹ́ẹ̀ Ìbàdàn, Kẹ́mi àti Sodiq.
Ta ni ẹ?
Ìkan náà ọ̀rẹ́ wọn.
So mo ń bọ̀, gbé kọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́. So the issue now is a fẹ́ kí bàbá gbádùn, a fẹ́ kí wọ́n lọ sí hospital, kí wọ́n treat wọn, kán ṣe kán gbà tọ́jú. N táwọn èèyàn wa online tẹ̀dẹ̀ mọ̀ pé mo máa ń fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa ní tí wọ́n sọ ni pé à ta ló gbọ́dọ̀ jẹ́ witness pé bàbá ń lọ sí Ìbàdàn? N tí everybody ń sọ nìyẹn báyìí pé ta ló máa jẹ́ witness pé bàbá ń lọ sí Ìbàdàn? Who will be the witness? Ta ló máa mọ̀ ń pa ẹ̀? So we are still right by that question, because èèyàn kan lè dédé gbé bàbá, kò possible kákan dédé gbé bàbá kúrò l'Adó Èkìtì nsìn ká máa gbé wọn lọ sí Ìbàdàn without anyone's conscience àbí conscious did not jẹ́ ni. So nǹkan kan tí everybody ń sọ ní alẹ́ yìí náà nìyẹn, and we are very very right. Everybody one on point. It's not a matter of pé bẹ́ẹ̀ wọ́n disclose the family issue wọn, no. Ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀ tọ́rọ̀ fi kọ̀rọ̀, ọ̀rọ̀ ló kọ̀rọ̀ tí ọ̀rọ̀ fi ń jẹ jáde bẹ̀tẹ̀já paná apá abẹ yẹn. The issue now is Àgbàlá Gabriel Foundation, ẹ̀yin pẹ̀lú supporters wa, everybody ready pé kí bàbá wà alright. Ṣówó tó ti wọ 5 million plus ní ká sọ ni, àbí táwọn èèyàn tán dúró pé bàbá yìí ò ní kú? Everybody dúró pé this man, you will not die, o kò sí kú lójú ẹ. Àwọn tó wà online, lọ́ọ̀yà wà ń bẹ̀, doctor wà ń bẹ̀, pastor wà ń bẹ̀, alájà, afa ọ̀sẹ̀, everybody ló kún online. Àwọn èèyàn dẹ́ ready pé bàbá yìí ẹ̀ ní kú. But the issue on ground is àlẹ́ jí láàárọ̀ lansing kákan dédé pé bàbá gbìs pé bàbá Ìbàdàn yá without anyone conscious conscience ni.
Ẹ má bínú, Ṣé ń gbọ́ mi?
Ó dàbọ̀dà conscience. Yes, bàbá, gbé sójú bàbá.
Tó bá di àárọ̀, màá pe àbúrò mi. Ẹ̀ tán bí tẹ̀lé mi nìyẹn. Ọmọ ìyá mi ni òun náà bí tẹ̀lé mi. So nǹkan tó bá sọ is final. Ó fẹ́, ó rò pé à ń lọ lé ní gan, ó fẹ́ tẹ̀lé mi ni. So ti yẹ yín sìn, ó fẹ́ tẹ̀lé mi láàbúrò mi tán bí tẹ̀lé mi. Tẹ́ni ẹ bá ti wà ń bẹ̀, I'm okay. I'm okay.
Ní àbúrò yẹn?
Bẹ́ẹ̀ ni, I'm okay. Ọmọ ìyá mi nìyẹn, ẹni tó tẹ̀lé mi nìyẹn. Ẹni tẹ̀mí tẹ̀lé kò sí bí, ó wà lábẹ́òkúta. So ọ̀pọ̀lọpọ̀ wa ò sí nílé. So ti yé yín sìn, ẹ alàgbà.
Yes, sir.
So ẹ̀hẹ́n.
Ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀ náà àwọn tó ń jọmọ ìyá mi, kò ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ń gbé Adó.
Tí ẹ wá lẹ́nìkan máa tẹ̀lé yín lọ́la báyìí?
Àbúrò mi yẹn, ó fẹ́ tẹ̀lé mi. Èmi mo ní kó jẹ́ tó mo ní tó bá di Monday.
Ṣé wọ́n máa dúró tì yín throughout? Ọkọ tí wọ́n ń kọ́ ṣọ̀wọ́n níbí?
A máa lọ, a máa bọ̀ ni o.
Ṣé àbúrò yẹn ready láti dúró, like wọ́n láti stand, bọ́n tiẹ̀ ń lọ, bọ́n tiẹ̀ ń bọ̀?
Ẹ ó stand. Àní ó ń bí mi lẹ́ẹ̀kan tẹ̀ pé ṣé kó máa bọ̀ lọ́la. Mo lọ́la Sunday, mo tó bá di Monday pé kó máa bọ̀. So ti yé yín?
Ok.
Ẹ̀hẹ̀n. So mi ẹ sà kò mi ò ní issue, mi ní anything, mi ò, there is no problem. Oníkàkú lè máa sọ suggestion, mi ní kí anybody máa give suggestion o, but me, mo mọ̀ pé kò sí wàhálà. So ti yé yín?
Ok.
Ẹ̀hẹ̀n.
Ẹ thank you, sir.
Níbàdàn, ọ̀rẹ́ yapa, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀rẹ́ ò dàbí family, bàbá.
Ẹ wọn dàbí family, bẹ́ẹ̀ family náà ni wọ́n, torí àjọ dàgbà ni. Kò síbi tí màá wà tí mi ní pé wọ́n tàn ní yọjú.
Ok, now ní tí mo wò ní opinion mi rèé, bàbá, torí ẹ àbúrò yẹn, wọn lè ráyè lọ́la.
Ẹ ó bí mi, èmi ni mo ní kó jẹ́ kó di Monday.
Ẹ jẹ́ ẹ ẹni tẹ̀mí àwa sọ́nsìn ni pé bóyá ká jẹ́ kó di Monday yẹn. Ṣe ìpè normally náà, tẹ bá dé Ìbàdàn lọ́la, àwa náà ò lè ráyè gbé lọ hospital. Ọ̀la ní Sunday, church ní délẹ̀.
Ẹ bẹ̀ Gbàdúrà.
Ẹ gbàdúrà. Èmi ò pé kí àǹtí yẹn ṣe tán ní Monday kẹjọ máa bọ̀.
Ẹ má worry Ẹ má worry, màá pè é, á wá bá mi, màá fún rí address.
Bàbá, ok, ṣe wá ṣe é pè lọ́la ń gbà yìí kẹ́ kájọ máa lọ. Mi ìfẹ́ kó sẹ̀yìn nìkan pẹ̀lú wa, bàbá. Ní táwọn èèyàn wá dẹ̀ ń sọ nìyẹn, bàbá.
Tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ń pè é láàárọ̀.
Lẹ́yìn láàárọ̀.
Màá pè kó máa bọ̀, kó múra.
Kó múra.
Ẹ ó possible kó padà o ní Monday o, torí kò kàn lè fi lélẹ̀ gbunduku pẹ̀lú àwọn ọmọ ìyàtọ̀ kọ. Tó ti kó kàn ní òun lọ sí Ìbàdàn.
Òun lọ sí Ìbàdàn lọ dúró.
Mi rò pé ṣàṣàyàn ló lè gbarú ẹ̀. Tó ti yé yín? Òun mo ṣe ní kó kè set ilé dáadáa, kó set ilé kó tó di pé a máa bọ̀ ní Monday yẹn. Bọ̀gbà tẹ́ ti wá ń sọ́nsìn, mo máa pè é pé kó jẹ́ ká jọ lọ lọ́la.
Ok sir.
Tó bá dẹ̀ di Monday, kó máa padà bọ̀.
Ok sir, ok sir. Bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Lórúkọ Jésù, Jésù àmúyínláradá.
Àmín, àmín, àmín.
Ah, oníkálukú pẹ̀lú tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ jẹ́ a máa dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń là kọjá nu ayé mọ̀ lágbára. Ọ̀rọ̀ ló kọ̀rọ̀ lálẹ́ yìí tí ọ̀rọ̀ fi kọ̀rọ̀. Kì í ṣe pé láti jókòó láti máa tọpinpin tí ó yẹ kéèyàn tọpinpin, no, but bí nǹkan yẹn ṣe ń lọ ṣówó ni àwọn yẹn ti dáwó fún bàbá. Ògo ni fọlọ́n lókè ọ̀run, and people are still willing to do more. Àwọn yẹn sì ń pè lálẹ́ pé, "Daddy, bó ni àwọn sì fẹ́ support dáwó?" People are willing, people are ready, but lábẹ́ gbogbo nǹkan náà, nǹkan máa ń ní bó ṣe yẹ kó rí. Ẹ̀yin èèyàn wa, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nípa orí ọ̀fẹ́ Jésù Olúwa, ẹni tí ó kú tó sì jíǹde, tí ó dẹ̀ pèsè àyè sílẹ̀ fún èmi àti yín pé a ó jọjọ bá pọ̀ ní ìjọba bàbá òun. Mo fẹ́ kí yín pé ẹ ṣé o. Thank you for your support, for your huge support lẹ́nu ọ̀sán sí alẹ́ yìí, 5 million plus. We want to appreciate you. Thank you so much. We love you. I personally, I love you. Ọlọ́run dẹ̀ tún máa ran èmi náà lọ́wọ́ láti má lè já yín kulẹ̀, kọ́lọ́run ẹ̀mí mi lọ́wọ́, kó ran ara mi lọ́wọ́, kó ran ọkàn mi lọ́wọ́, kó di èmi náà mú títí dé òpin, because well, ògo ni fún Kristi lókè ọ̀run. Ah, ohun tí a máa ṣe náà ni pé ẹ jẹ́ kán pé àbúrò wọn yẹn. Ṣẹ́rí condition tá a bá bàbá nù lé, èèyàn gbọ́dọ̀ fi bàbá lẹ́ẹ̀ báwọn o. Ẹ jẹ́ ká sọ reality. Condition tá a bá bàbá yìí, tá a bá wọn ní ọ̀sán táwa dé,